Mùsùlùmí, ẹlẹ́sìn Christianity, oníṣẹ̀ṣe, a nílùú míì ta lè claim tó jọra Yorùbá lọ. Mo ti sọ níbi wáàsí tó kọjá lọ, kò ní ṣẹlẹ̀ títí kémi wá sọ yìí pé mùsùlùmí ni mí, ó mọ̀ mí ni, kí n wá kọrí sí Saudi pé a ti balẹ̀ Yorùbá jẹ́ o. Ẹ̀yin Saudi, innamal mu'minina ikhwa, ọmọ ìyá yín ni mo jẹ́ o, èmi ọmọ ìyá yín mùsùlùmí mo dé yìí láì ní físà. Olùwẹ̀ ọjẹ sanaba bíi sí ìyá yóò rò pọ̀ ń wọ náà já àná mọ̀ ni.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Wá sí tèní, bó bá wù Ọlọ́run, àbí Ọlọ́run kó jẹ́ ní tí ó unite ìran Yorùbá.
Amina.
Ní tí ó sọ ìran Yorùbá dọ̀kan, òun la gbà lánìyàn. Àmọ́ o, àṣebàjẹ́ ṣe bí tòun là ń wí. Àwọn òrí tẹnìkan kan rò. Ibi Ọlọ́run gbé wa dé, Ọlọ́run má dá wa padà sẹ́yìn. Mo wà pẹ̀lú àwọn, mo wà nílùú Mẹ́kà lọ́dún kan. Èmi ń lọ sí Aram. Mo bá rí, ó ti tó bí ọdún 13 àbí 15 nísìn. Mo bára àwọn Yorùbá kan, wọ́n ń bára wọn jà láti wọnú haram. Ìkan ń ṣépè fún kan, ó ń pè kò ní dá fún bàbá ẹ̀. Lárúbáwá tó wà ń bẹ wá bí mi léèrè pé má bá lu hadha rajul gadiban, ó ń bínú ni. Ó ní kí ló ṣe? Ó ń bínú ni. Ó ní má ní àkọọ́là. Mo ní wà qala la'natullahi ala walidayhi. Ọlọ́lọ́wọ́ Ọlọ́run ó ní ká dáa fún bàbá rẹ̀, ká dáa fún ìyá rẹ̀, ní ti ń wí nù. Lárúbáwá yẹn wá ní, hey, subhanallah, subhanallah, min muslimi ila Muslim fi hadhihi al-qarn al-adiya al-ishrin, fi hadhihi al-qarn al-adiya al-ishrin. Hey, Ọlọ́run mi ò, subhanallah, látọ̀dọ̀ mùsùlùmí kan sí mùsùlùmí kan, èpè ní 24th century, 24th century, hadiya wa ishirin, ní 24th century. Ó wá ń béèrè pé ṣé ẹ tó máa ń ṣépè irú eléyìí nínú níbi táyìn ti wá ni? Mo wá dákẹ́, mi ò sọ̀rọ̀. Ìgbà tí ó bá ìgbà tí ó wì, ó ní mi Nàìjíríà, mi ò tún fèsì. Ó ní mi kọ́ mi ayé kọ́ bí ilẹ̀ antum, irú tribe wo lẹ́yìn ti wá gan-an? Màá rí pọ́kùnrin yìí, ó fẹ́ fìràn Yorùbá, ó fẹ́ fi wá kọ̀tàn. Mo ṣe mú tẹ̀sùbá mi tí mo kọ rí ọ̀nà nù. Yàákì tààlì yàákì, mi ìdá ló mọ̀. Wá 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 wá, ọmọ ìyá mi, mo jẹ́ ìdá ló mọ̀. Torí àwọn adójútì ní ti dójútì wá. Tẹ́ ẹ bá rí mùsùlùmí tí bá ń gbé mùsùlùmí ọmọ, tí bá ń gbé ìran Yorùbá ẹgbẹ́ rẹ̀, tẹ́ ẹ jọ ń sọ èdè kan náà ní this 21st century, ìwà ìlàjú tó ga ni. Ẹ̀yin tẹ́ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ má jẹ́ kówó kúrò lórí love and like. A wá láti bú ẹnìkankan wàláhì, bẹ̀tà wá láti sọ tí ó sọ wá dọ̀kan. A wá láti sọ tí ó mú ìfẹ́ padà sáàrin ara wa. Ẹ máa bá mi tẹ like and love, ẹ wá bá mi share rẹ̀ jìnnà lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ like, ẹ comment, ọba mi ó da orí bò yín.
Amina.
Táyé bá wá rí báyìí, gbogbo àwọn ìran tó kù ní 24th century, tí àwọn ìran kan nínú ayé tá a wà yìí, táwọn ti ń ronú pé ó ṣeé ṣe káyé yìí ó parẹ́ láìpẹ́, wọ́n ń rí of recent ni wọ́n rí ayé kan, wọ́n ń wò lórí kámẹ́rà báyìí, táyé yẹn ń parẹ́, kì í ṣe ayé tiwa yìí. Wọ́n mọ̀ bóyá ẹ̀dá Ọlọ́run wà bẹ́ẹ̀. Wọ́n rí i pé oòrùn tọ́lọ́run dá kì í ṣe yọkan, àmọ́ oòrùn ti junahu ọ̀dọ̀ tiwa, ti wíǹgì ọ̀dọ̀ tiwa nínú ayé, bó ṣe fẹ̀ tóun, oòrùn tọ̀dọ̀ tiwa òun là ti ń rí àwọn pílánẹ̀tì Jupiter kankan àtayé tí ń rotate kárí ẹ̀. Àwọn kan bẹ ní kí náà ti ń pè, kilometers, billions of kilometers, light years away, níbi tí ojú ẹ̀dá ò lè rí, tí sáyẹ̀nsì gbàgbọ́ pé ẹ̀dá ò lè débẹ̀ táyé ò fi parẹ́. Wọ́n wá rí i pé oòrùn tí ń tan ìmọ́lẹ̀ síbẹ̀, oòrùn yẹn kú. Bóòrùn yẹn ṣe ń kú náà ni àwọn ayé tó wà bẹ́ẹ̀ náà ń kú. Àwọn wá rò pé ó ṣeé ṣe káyé yìí ó parẹ́. Káyé yìí ó tó parẹ́, ibo làwọn fẹ́ sá lọ?
Wọ́n plan ń ló fa gbogbo wàhálà tó ń ṣe lọ sínú red planet. Ẹjá lọ wo bóyá bẹ̀ ṣe é gbéfẹ́ nìyẹn. Ẹjá lọ wo bóyá ní òṣùpá ṣe é gbéfẹ́ nìyẹn. Ẹjá wo planet. Wọ́n ṣẹ̀ṣẹ̀ detect ayé kan sìn tí wọ́n rí pé gbogbo ohun tí ń bẹ láyé wa yìí ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n rí ẹ̀dá Ọlọ́run níbẹ̀. Bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ bẹ̀ ni pé bó làwọn ó ṣe débẹ̀. Ẹ̀dá tí ó bá débẹ̀, bó ṣe lè wù kí n tiẹ̀ ń lò nísìn kó sáré tó, yóò lo 500 years kó tó débi tó wà. Ìyẹn náà wá rò pé ọgbọ́n wo la fẹ́ dá at this age, 24th century, tí Islam tó sọ Saudi di tí gbogbo ayé recognize. 24th century, Qatar tí owó epo àti technology tó sọ wọ́n di ntáyé recognize. Dubai, state kan ní nínú UAE, àní wọ́n ń form òjò. Lọ wádìí dáadáa, Dubai ti ń rọ òjò tí wọ́n bá fẹ́ kójò ọ̀rọ̀. Wọ́n ń wọ́ òjò láti sánmọ̀. Wọ́n ń send drone lọ sínú cloud kó lọ electrify cloud. Yóò yí gbogbo funfun tí ń bẹ lókè yẹn, àrùpọ̀ àrùpọ̀ àrùpọ̀, á send shock sínú gbogbo ẹ̀. Ìgbà tí ó bá balẹ̀, òjò dé. Ìlú Islam náà ni àsìkò tó jẹ́ pé náà Saudi àkọ́kọ́ Lárúbáwá tó ti lọ sí òkè sánmọ̀ ní space, ọmọ ọba Saudi ni. Ọ̀kan ní ọmọ ọba Saudi ni ó ti lọ sí òkè sánmọ̀ tó jìn réréréréré ní this century, táwọn kan ti ń ronú pé kí ni ń bẹ nísàlẹ̀ ilẹ̀ gangan. Ìran Yorùbá a wà níbi àti ń jà sọ̀rọ̀ ẹ̀sìn. Ìran Yorùbá ní century tó ń tí a ti ń predict pé a time is coming tẹ́sìn ò ní sí mọ́, tó yẹ káwọn ẹlẹ́sìn ká múra sí pé bó láṣẹ kó àwọn ọmọ wa lẹ́sìn gidi tí ẹ̀sìn wa ò fi ní parẹ́. Ìwọ̀nba àwa tá a kù níbẹ̀, àwa ló kù tá a wá di fìtínà sáyé. Àwọn ẹlẹ́sìn ilẹ̀ Yorùbá, a lè dá ordinary biro, a lè dá sí ordinary biro bó ṣe kéré mọ́ yẹn. Ordinary fóònù a dá sí. Button tó wà lórí fóònù táǹtẹ̀ a dá sí. Àwọn tí wọn ò gbà pọ́lọ̀ ń bẹ, àwọn ni wọ́n ṣe fóònù. Majority ẹni tó ṣe tí wọ́n ṣe internet àtàwọn tí wọ́n ṣe fóònù, majority wọn ò gbà pọ́lọ̀ ń bẹ. Àwa tá a wàá ṣe kankan orí ẹ̀, a sì ń dorí íńtánẹ́ẹ̀tì rú. À ń ṣe bí ẹni pé àwa gangan ní gbàkejì Ọlọ́run. À ń ṣe bí ẹni pé àwa gangan lọ́lọ́run gbé gbogbo ẹ̀ lé lọ. À ń ṣe bí ẹni pé bí ọba sí ìwà kò lè sí ayé. Ojú ta ni ò mọ ojú mọ́ tán.
Ojú mọ́ tán, ojú ta ni ò mọ̀ ojú mọ́ tán. Ojú làlàlà ó di fìtínà. Ojú ta ni ò mọ̀ ojú mọ́ tán.
Ọ̀kan nínú nǹkan tí ń bà mí lẹ́rù, ìjọba Tinubu ní ń bọ̀ yìí. Ìran Haúsá wọ́n ń plan kíni géènì tá a máa rí lọ́dọ̀ Tinubu. Wọ́n ti gbé àjẹ́ndà wọn kalẹ̀. Ìran Ìgbò bí wọ́n ṣe bá fa wàhálà tó, wọ́n ti lájẹ́ndà tiwọn. Ìran Yorùbá, ta ní ọkà àjẹ́ndà Yorùbá? À ń bẹ́ ń bí a ti ń fẹ̀sìn ṣépè fúnra wa. Mùsùlùmí ń bá oníṣẹ̀ṣe jà, mùsùlùmí ń bá ẹlẹ́sìn Kìrìsìtẹ́nìtì jà, Kìrìsìtẹ́nì ń bá mùsùlùmí jà, oníṣẹ̀ṣe ń bá mùsùlùmí jà. Nígbà tí Tinubu bá dórí ipò, progress ni ó bá lọ́dọ̀ àwọn ilẹ̀ Haúsá pé kí ni progress tá a lè ṣe lọ́dọ̀ tìyín. Progress ni ó dé bá lọ́dọ̀ àwọn Ìgbò, kí ni tẹ́ ẹ fẹ́ tara yín ó fi balẹ̀. Nílẹ̀ Yorùbá, problem àkọ́kọ́ tá a gbé pàdé Tinubu ni pé bó ló ṣe yanjú ọ̀rọ̀ wàhálà ẹ̀sìn tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Kò wá sí tí ń bẹ̀ ń bẹ̀, olè labá débẹ̀, jìbìtì labá débẹ̀, àìníṣẹ́lọ́ labá débẹ̀, mùnáfìkì labá débẹ̀. Bálejò méjì bá bá ọ, bá dánwò méjì bá pàdé, ó máa ń dá kéèyàn pìrìvà àdánwò kan sí àdánwò kejì. Ọwọ́ aláyé méjì wàá bá ọ láyé, Ọlọ́run ní jẹ́ kán bá wa.
Àmín.
Mùnáfìkì ló wọ́n bá ọ lálejò, olè náà wá ló wọ́n bá ọ lálejò, amúrọ̀bà wọ́n wá ní kó mú kan. Ọmọ ìyá mi, ó better kó mú amúrọ̀bà ju kó mú alábòsí ẹ̀sìn lọ. Ó better kó mú amúrọ̀bà ju kó mú oníjàjẹ alájẹsẹ́ tó jẹ́ pé ntí ń jẹ ní ń wá. Ẹni tí bá ń wá ntí ọ̀jẹ̀ wàláhì ó lè da yeruko tó dọ̀rùn. Amúrọ̀bà tọwọ́lé yóò jí ọ ní property, yóò sì bá tiẹ̀ lọ tọ́lọ́wọ̀n bá ní kọ́pa ọ́. Ọba tiẹ̀ lọ́nu, ó lè má yàbí ọwọ́ àmọ́ láyé. Àmọ́ oníjàjẹ́, alábòsí, mùnáfìkì tó wọlé rẹ, kò wá kó property nìkan o, ó wá kó ẹ̀mí rẹ. Bọ́ bá pa ẹ̀mí kan tán tó lọ kò kú òun bẹ́ẹ̀, á tún tẹ̀lé síbẹ̀.
Torí bí ìbàjẹ́ tiẹ̀ títí ń jẹnu. Ìgbà wo ni society wa ló wá di society afẹ̀sìnjà? Mùsùlùmí ayé, ẹlẹ́sìn Christianity ayé, oníṣẹ̀ṣe ayé, ẹ wò ó ní bíi 50 years ago l'Awólọ́wọ̀ tí ń kọ́ Cocoa House, ẹ wo ọpọlọ táwọn fi kọ́. 60 years ago ní Sàdáúnà Sokoto, ní Tafawa Balewa tí wọ́n jẹ́ mùsùlùmí làwọn tí ń ronú pé bó o láṣẹ kọ orúkọ tá a fi khatul arabi, orúkọ handwriting Lárúbáwá tá a kọ sára owó, wọ́n ṣe wọ́n dẹ̀ rí ṣe. 60 years ago ní wọ́n ti ń ronú Muslim hospital, Christian hospital, ìṣẹ̀ṣe hospital. 60 years ago. Àwa táwa ń bẹ láyé lẹ́nu, àwa retrogress. N tí ń ṣẹlẹ̀ kí àwọn Awólọ́wọ̀ tó dé, irú ìgbésí ayé wọn yẹn làwa wá ń padà sí. Àwa ń jà nítorí ẹ̀sìn, à ń pariwo nítorí ẹ̀sìn, à ń fa ìran Yorùbá sẹ́yìn. Kí la fẹ́ káwọn generation tí ń bọ̀ copy lára wa? Ṣé bí ká máa ṣe bí wèrè lórí íńtánẹ́ẹ̀tì la fẹ́ káwọn generation tí ń bọ̀ copy? Àwọn ọmọ kọ̀mpútà ní this computer age, bàbá ńlá retrogression ni o fúnra Yorùbá. Àfi ká dìde, ká fọwọ́sowọ́, àfi ká jọ lé àdánwò lọ. Mùsùlùmí, ẹlẹ́sìn Christianity, oníṣẹ̀ṣe, a nílùú míì ta lè claim tó jùlọ Yorùbá lọ. Mo ti sọ níbi wáàsí tó kọjá lọ, kò ní ṣẹlẹ̀ títí kémi wá sọ yí pé mùsùlùmí ni mí, ó mọ̀ mí ni, kí n wá kọrí sí Saudi pé a ti balẹ̀ Yorùbá jẹ́ o. Ẹ̀yin Saudi, innamal mu'minina ikhwa, ọmọ ìyá yín ni mo jẹ́ o, èmi ọmọ ìyá yín mùsùlùmí mo dé yìí, láì ní físà. Olúwe ọjẹ sanaba bíi sí ìyá yóò rò pọ̀ ń wọ náà já àná mọ̀ ní. Bọ́ jẹ́ mùsùlùmí jù bẹ́ẹ̀ lọ, Saudi ò ní gbà ọlọ́mọ wọn o, wàláhì ò lè wọlé. Egypt ní Masiri, kí n wá kọrí síbẹ̀ pé innamal mu'minina ikhwa, ọmọ ìyá mi ni wọ́n ní Egypt, mùsùlùmí ni yín, mùsùlùmí lèmi náà, ẹ̀yin náà ń sin lọ́hùn. Mo kó Nàìjíríà, wọ́n bà Nàìjíríà jẹ́ tán ni, wọ́n á ní wọ̀ sáàrin yín. Tí wọ́n bá kọ́ múlùwà ẹ̀wọ̀n ni ó ti máa lọ ọdún. Ibo lọ gbà wọ̀lú tó fi wọ bí Morocco nítòsí bẹ̀ yẹn lọ́nà UK, bọ́ ọ bá lọ serú ẹ̀ yóò yíwọ́. Kẹlẹ́sìn Christianity kọ́ wá ní ẹ àti balẹ̀ Yorùbá jẹ́ o, ẹ jẹ́ ká máa lọ Israel. Ẹ̀yin ará Israel, we are one, we are one in Christ. The blood of Jesus have bonded every one of us together. Láì ní visa, yeyeyeye, ìjọ yẹn lọ́mọ pé ìran Júù àti ìran Lárúbáwá àwọn èsè èèyàn rí, ọ̀rọ̀ Ọlọ́run ló sọ wọ́n dé èèyàn rí. Tí ọwọ́ bá tẹ̀ ọ́ pé hàn kínní kan tàbí kó ní sẹ̀sẹ̀ ọwọ́ á ní ọ̀kẹ́, torí pé òun jẹ́ oníṣẹ̀ṣe aláwo lòun lọ́wọ́ á lo gbogbo rìgálì aláwo, lọ́wọ́ á kọrí sí India, lọ́kọrí sí kọ́ńtì wo tún ni, lọ́kọrí sí India, lọ́kọrí sí Brazil, lọ́wọ́ á ní mo dé o, ẹ̀yin awo, awo nígbàwo ń gbọ̀wọ́, báwo ọba gbàwo ń gbọ̀wọ́, awo àtẹ awo aya abalẹ̀ Yorùbá jẹ́. Àwa rí pé àwa náà la tún wà níbí láì ní físà. Wọ́n á sọ, wọ́n á pàtàn fún ẹ pé bẹ́ẹ̀ ṣe balẹ̀ bàbá yín jẹ́ lẹ́fẹ̀ẹ́ balẹ̀ tàwọn náà jẹ́. Kèfèrí ìlú wọn, wọ́n gbà láyè jùwọ́ tẹ̀jọ́ ń ṣẹ̀sìn kan náà. Mùsùlùmí ìlú wọn, ó láǹfààní ń bẹ jùwọ́ lọ. Kírísítẹ́nì ìlú wọn, ó láǹfààní ń bẹ jùwọ́ lọ. Ìlú kan náà tó kó wa pọ̀ ni, a níbòmí ta kílẹ̀mù. Kódà tá a bá tún dọ́dọ̀ Ọlọ́run, a níbòmí ta kílẹ̀mù tó jùràn yìí lọ. Ànábì ní ahasinu asma'akum innakum tud'auna yawmal qiyamati bi asma'ikum wa asma'i abaikum fa ahasinu asma'akum. Ànábì ní ẹjọ́ kọrí ẹ tó kú láyé, ẹ má bàyé jẹ́. Tó bá dọ̀run, orúkọ yín àtorúkọ bàbá tó bí yín, wọ́n tírèsì bàbá yín wọ tribe ìran tó ti jáde. Àwa mùsùlùmí ayé, kí ló ń ṣe wá? Kí ló dé tí gbogbo ẹ̀ dàrú tó báyìí? Ó bà mí nínú jẹ́ lórí ikú Murphy Àfọlábí. Nígbà tí mo rí táwọn kan jáde tí wọ́n ń pé a ní ṣàdúrà fún ẹ o, àmọ́ inú mi dùn, ẹni tó yẹ kó lídìí, ẹni tó dá sílẹ̀, tó dá múná àjù yẹn sílẹ̀ pé ká ṣépè lókù, òun náà ti dọ́gbọ́n reverse nítorí reason mẹ́ta tí mi ní sọ lórí íńtánẹ́ẹ̀tì. Wọn kan ni wọ́n bẹ̀rẹ̀ ká máa ṣépè fókù. Kódà bó jókòó kèfèrí, ànábì ló gbọ́dọ̀ ṣépè fún.
Sallallahu alayhi wa sallam.
Bó jẹ́ òkú kèfèrí, ká tó wá sọ Murphy Àfọlábí tá à ń rí àwọn ẹ̀rí pé ó kírun.
Tá à ń rí àwọn ẹ̀rí pé wọ́n gbààwẹ̀.
Allah.
Anabi ní alfarku baynana wa baynahum as-salat. Inni umirtu an uqatila an-nasa hatta yashhadu an la ilaha illallah wa idha fa'alu dhalik asamu minni dima'ahum.
Sallallahu alayhi wa
Anabi ní Ọlọ́run pa mí láṣẹ títí tẹ̀yìn ó fi máa kírun tí ó dẹ̀ sọ pé la ilaha illallah. Tó bá ti ṣe yẹn, ìyókù ọ̀kàn mi mọ̀ wọn àtọ́lọ́ lẹ́lẹ́jọ́. Kí ni tiẹ̀ tó ń tú díẹ̀ wò? Bàbá wa láàfin Ọ̀yọ́ tí wọ́n papòdà, àjọ kírun ni. Fídíò bí tá a ti jọ ń kírun pọ̀. Ó ń kásámú, ń gbàwẹ̀, ń yọ zàká, ó lọ sí ájì. Gbogbo nítorí ó ṣe òun àtọ́lọ́run ló kù tí Ọlọ́run ọ̀dà kì í ṣe ìdájọ́ èèyàn mọ́.
Allah.
Ó kọjá àdájọ́ èèyàn. Ká tó wá sọ Murphy Àfọlábí. Wọ́n gbé òkú kan kọjá, ànábì wà pẹ̀lú àwọn sàhábà.
Sallallahu alayhi wa sallam.
Bí ànábì ṣe rí pé ń gbé òkú yẹn bọ̀, òkú kì í sọ̀kú mùsùlùmí, òkú ẹlẹ́sìn míì ni. Ànábì dìde lórí ìdúró, gbogbo sàhábà dìde. Àwọn companions wọ́n dìde pẹ̀lú ànábì. Nígbà wọ́n gbókù kọjá tán, wọ́n wá bí ànábì léèrè pé ànábì bó ló ṣe jẹ́? Ẹni tẹ́ ń gbé lọ yóò kírun rí, kì í ṣe mùsùlùmí. Ànábì ní alaysat nafsan? Is it not a human being? Is it not what one of the creator of Almighty Allah?
Sallallahu
Ṣé kìí ṣe ẹ̀dá Ọlọ́run ni? Sẹ́mi tí ń bẹ lára tiẹ̀ kọ́ ló wà lára ẹ̀ ni? Ẹ̀sìn torí ó sìn ènìyàn ni. Ẹ̀mí tó wà lára ẹ̀ ló bọ́ yẹn. Ẹ káànú ẹ̀ pẹ́ mi bọ́ lára ẹ̀. Ẹ fi yókù lẹ̀ síwájú Ọlọ́run.
كاتب إلا